Ọwọ́ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn Ondo tún tẹ àwọn afurasí ọ̀daràn 43. Àwọn afurasí ọ̀daràn 43 ní ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tún ṣàfihàn wọn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kejì ọdún 2024 tá a wà yìí. Nínú wọn ni obìnrin àgbàlagbà méjì àtàwọn yòókù tọ́wọ́ tẹ̀ káàkiri àwọn ìjọba ìbílẹ̀ 22 tó wà nípìnlẹ̀ Ondo. Lára àwọn afurasí ọ̀hún ni àwọn ajínigbé 13 tọ́wọ́ tẹ̀ nílùú Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò. Àwọn afurasí ajínigbé mẹ́fà ni wọ́n rí mú lọ́wọ́, tí wọ́n sì tún mú àwọn míín láwọn agbègbè bíi Ilẹ̀ Olùjì, Òkè Igbó, Ìgòbà níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, Àkúrẹ́, Òdìgbò, Òkìtìpupa àti Ìgbàrà Òkè níjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn, alákòóso ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ní àwọn afurasí ọ̀daràn tọ́wọ́ àwọn ṣẹ̀ṣẹ̀ tẹ̀ yìí ṣì wà nínú àhámọ́ àwọn, ṣùgbọ́n àwọn tí wọ́n lẹ́jọ́ láti jẹ́ ní kóòtù lẹ́yìn táwọn fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni àwọn ṣe àfihàn wọn fáwọn oníròyìn lọ́jọ́ náà. Ó ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ya wọ ìpínlẹ̀ Èkìtì látàrí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń wáyé níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ló mú kí ọ̀pọ̀ àwọn ọ̀daràn náà ya wọ ìpínlẹ̀ Ondo lọ́nàkọnà. Ọ̀pọ̀ àwọn èèyàn ọ̀hún ló ní wọ́n jẹ́ ògbólógbòó ajínigbé tí àwọn sì fi páńpẹ́ òfin gbé wọn lẹ́yìn tí wọ́n jí àwọn ẹni ẹlẹ́ni gbé àti níbi tí àwọn míín nínú wọn ti fẹ́ jí àwọn èèyàn gbé. Ó ní kì í ṣe páwọn jàǹdùkú ọ̀hún ń rìn lásán o, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjà olóró àti oògùn abẹnugọ̀ńgọ̀ ló ní àwọn ká mọ́ wọn lọ́wọ́ láì ní ìdí kan pàtó ohun tí wọ́n ń fi wọ́n ṣe. Adélẹ́yẹ ní kì í ṣe ìpèníjà kékeré làwọn ń kojú ní ààlà ìpínlẹ̀ Ondo àtàwọn ìpínlẹ̀ bíi Kogi àti Edo, nítorí àwọn aginjù wọ̀nyí làwọn oníṣẹ́ ibi náà ń fi bojú láti pa ìtú ọwọ́ wọn. Àwọn ìpínlẹ̀ wọ̀nyí ló ní wọ́n máa ń sábà kó àwọn tí wọ́n bá jí gbé ní ìpínlẹ̀ Ondo sá lọ kọ́wọ́ má bàa tètè tẹ̀ wọ́n. Lórí àwọn arìnrìn-àjò tí wọ́n jí gbé láìpẹ́ yìí lójú ọ̀nà Àkùnà Àkókó nípínlẹ̀ Ondo sí Ayẹ́rẹ́ tó wà nípínlẹ̀ Kogi, Adélẹ́yẹ ní àpapọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti Ondo àti Kogi ṣì wà nínú igbó lọ́wọ́lọ́wọ́ níbi tí wọ́n ti ń tọpasẹ̀ àwọn ọ̀daràn náà, ó sì dájú pé ọwọ́ máa tó tó wọn. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.